Wunmi is too gentle. Wunmi is too calm. Wunmi is amiable. Wunmi is a soft, kind-hearted person. If I was the one, I would have tore Mohbad's father into pieces. This is coming from Wunmi's auntie. You're about to watch a video. If you have never paid attention from the beginning till the end, please do pay attention. And as it is done on this channel, translation is always available at the end of the video. Analysis and translation goes hand in hand. This is to carry along our international audience and those that do not understand or speak the language that Mohbad relative or Wunmi's relative speak. Here we are today. We are asking for justice, but there are people who are hell-bent on distorting, on pausing, stopping the justice that we are all seeking for. Here we are, family members in support of evil. This is an example and also a lesson to you out there. When you are with a woman and you observe some characteristics that you know can lead to destruction, and you take time to visit the family or meet with the family of this same person, and you see the same attitude, character replicated by aunties, father, mother, relatives, you should know what you are getting into. Because what I've observed from Karimo, the elder sister of Wunmi, Wunmi herself, her mother, and family members, people that surround them, I see the same attitude and character. They misbehave, they talk anyhow, they are reckless. I introduce to you once again Wunmi's auntie. She has something to say. She said that Mohbad's father should have been torn into pieces by now if she was the one. But before we proceed, like and share this video, tap on the subscribe button, turn on the post notification bell.
Kì í ṣe gbogbo nǹkan ni sùúrù máa ń tún ṣe. Àwọn ṣì náà kò ṣe gbogbo nǹkan. Mo fi Ọlọ́run búra, mo fi Ọlọ́run ẹlẹ́dàá mi mo fi búra. Tó bá jẹ́ pé irú èmi ni Wùnmí, wọn bí mi sá lọ́bàdà kan sọ̀rọ̀ ta, wọn bí wọn dá Ọlọ́run gbọ́. Mo fi Ọlọ́run ẹlẹ́dàá mo fi búra. Tó bá jẹ́ pé èmi ni Wùnmí, Ọlọ́run ò ní jẹ́ bọ́. Tó bá jẹ́ èmi ni, everybody náà ló máa kú náà bọ́. Tó bá jẹ́ èmi ni Wùnmí, wọn ò bí mi sá lọ́bàdà kan sọ̀rọ̀ lórí social media. Tó bá jẹ́ èmi ni Wùnmí, wọn ò bí wọn re kán máa sọ pé àwọn ń plan burial láìsí. Wọn ò bí wọn dá. Ẹgbẹ́ kan náà yàn bí ọ̀dà. Ṣé mo pé kí wọn tó ṣe nǹkan yẹn tí máa ń sọ́dẹ̀ ẹni tó fẹ́ bá ṣe. Ó ti mọ̀ pé báyìí ni. Wọn ò bí wọn re. Wọn ò bí wọn dá. Gbogbo tó fi mọ mọ́ọ̀ṣì nípa ilé wọn yẹn, tó fi mọ gbogbo ilé wọn yẹn, wọn ò bí wọn re. Kọ́mọ etí wọ́n ti, it's too much. Wọ́n ti ní access sínú ilé yẹn jù, ó ti pọ̀ jù. Àwọn kan máa sọ pé ẹ ṣé bàbá ọkọ ẹ ó ní access, bàbá ọkọ yàn kí ní access sínú ilé yẹn. My home is my home. Sọ́dọ̀ àwọn èèyàn kan sí ọmọ máa sọ pé ẹ ìyá ọkọ yàn, bàbá ọkọ ẹ, o ò ní láti sọ fún ẹ pé ó ń bọ̀ nílé ẹ, ó gbọ́dọ̀ gbálẹ̀kùn kó wọlé. Níbo ló ti jẹlẹ̀? I have my own life, I have my privacy. Once I get married, I get married to your son. Téèyàn bá ti ń ṣe nǹkan tó bá ti ń ṣe jù, kì í ṣe gbogbo nǹkan ní sùúrù máa ń tún ṣe, kò dẹ̀ ń ṣe gbogbo nǹkan ní wàhálà ló máa ń bàjẹ́. There are some places or there are some things you have to fight, you have to fight for. Don't just sit down there. Look at the way this man, look at the way tí wọ́n ṣe ń sọ̀rọ̀. Did you hear what he said? I promise I will never allow anybody. Listen, Mr. Man. Ẹ ti rí gẹ́ yẹn bẹ́ẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀. Ó ṣe jókòó. Ó jókòó síbẹ̀, ó ṣe tẹ́tẹ́rẹ́. Ó lóun mọ̀ látijọ́. Ó jókòó. Wọ́n kú lè tún sin ọkọ ẹ lójú ẹ náà kó tún máa sọ̀rọ̀. Wọ́n síta àwọn tó ń advice ẹ kó sọ fún ẹ pé enough. Lọ sí court. Kó lọ court, kó lọ gba kí ló máa ń pè against it. You can't just sit down there. Ah, kéèyàn wà kẹ́ ti máa wò yàn báyìí, kẹ́ ti study ẹ̀. Whatever people want to do to you, they already know if you can take it or not.
Àwọn nǹkan táwọn èèyàn bá fẹ́ ṣe fún ẹ, wọ́n ti study ẹ, wọ́n ti mọ̀ tó bá máa gbà, tó bá nígbà. Ẹ̀yin náà tẹ̀sí lọ́kọ ńlé tí bàbá ọkọ yín tí wọ́n tẹ́jẹ́ pé tẹ́ ẹ bá sùn, wọ́n á gbálẹ̀kùn, wọ́n wọlé. Go and stop, put a stop to it. Even mama tó bí ẹ lọ́mọ, let your mama knows pé ilé ọkọ ló wà. You need to put some only boundary ní láti wà. Nǹkan mi ó yàtọ̀ sí nǹkan nìkan, nǹkan mi ó yàtọ̀ sí nǹkan wa. We need to stop. Ẹ̀yin kan wà tẹ̀sí wà nílé ọkọ sì lè ṣe bí Wùnmí. Ẹ mami, daddy, you need to put boundary. You don't have to be rude to put boundary. Ẹ má jókòó, ẹ má jókòó tẹ́tẹ́rẹ́. Good evening, ma Saruka Ayatame. You need to put boundary. Ẹ má jókòó síbi kan kẹ́ máa wò pé yes, ọkọ mi náà ni òun ló bí ọkọ mi. Tọba tí wọn bá ti bí èèyàn, wọn ti gbé. Tọba ti bí èèyàn, tí èèyàn bá ti fà, èèyàn máa jókòó ẹlẹ́ni. Ẹ stop láti pa ma. Ẹ ní láti fi boundary sí gbogbo ẹ̀. Kẹsùn lóru, ìyá ọkọ ti pè, ó sì lọ́sàn-án, kí lẹ ti ṣe, kí lẹ ń jẹ, kí ló kàn yín? Títí put boundary. Ẹ jẹ́ máa jókòó síbẹ̀ kẹ́kọ̀ọ́ máa sọ pé ẹ sometimes when you what you call respect, like okay, ẹ mo fẹ́ mo ń pọ́n ọkọ mi lé, mo ń pọ́n ìyá ọkọ mi lé yẹn, dídìrín ni, kò ń ṣe respect, because ìyá ọkọ pàápàá ó mọ̀ lọ́kàn rẹ̀ kórí ẹ̀ ò pé. Bàbá ọkọ yẹn gan mọ̀ kórí ẹ̀ ò pé as a wife tó ṣe nǹkan báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ, Shakir Dede, mo sọ bẹ́ẹ̀. I no dey play, I dey tell you the truth. Ah, kí ló dé? Ilé ọkọ làwa náà wà ní mo ní ìyá ọkọ náà bóná ti ń disturb wa. Bàbá tèmi gan tó bá ti pè mí lórí fún ẹ ló bá dáàdi yín kọ́, wọn kì í ní mí lára, wọn ò lè ní ọkọ mi lára. Ìyá ọkọ mi náà wọn ò ní mí lára náà. Kí ni gbogbo lè kọ́ máa pè lóru, pè lọ́sàn-án, ẹ máa ṣe lára ẹlòmíì máa bá ìyọkọ ẹ, ẹlòmíì báyìí ìyọkọ máa pe ọmọ ẹ, ọkọ ẹ báyìí, wọ́n máa sọ̀rọ̀ 3 hours, wọ́n máa rò, wọ́n máa sọ̀rọ̀ bí màá tí wọ́n bá boyfriend sọ̀rọ̀. Enough, enough. Ṣé listen, did you see it? Before they do anything tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n ti mọ̀ ẹ́, wọ́n ti mọ̀ ẹ́. Marriage ò ń ṣe no be. If you want to be married, married. If you don't want to be married, stay single. Ọkùnrin tó bá fẹ́ yàwó kó níyàwó. Àyè ìyá ọ̀tọ̀, àyè ọmọ ọ̀tọ̀, àyè ìyá ọ̀tọ̀, àyè ìyàwó ọ̀tọ̀. For God's sake, ẹ jókòó síbẹ̀. Ọkùnrin kan wá, bàbá kan wá, ọmọ mi, ọmọ mi. How dare you? Tó bá jẹ́ irú disrespectful bó ṣe bí ẹ ṣe ń disrespect ìyàwó tó, báwo lèmi àtọkọ mi ṣe máa ra nǹkan nínú ilé wa tẹ máa pè mí lórí fò, tẹ máa pè ẹ document dà, ṣe ń ṣi èrè ni? Kí ló fòṣì? Báwo lèmi àtọkọ mi ṣe máa sọ pé òkè o, a lọ ra lẹ o, a lọ kọ́lé o, tí ìyá ọkọ máa béèrè pé òwe dà, àbí tí mọ́mì tèmi á máa béèrè pé òwe lè dà? Báwo ló ṣe jọra? Báwo ló ṣe jọra tí ìyá ọkọ máa béèrè nǹkan tèmi àtọkọ mi ṣe lọ́wọ́ mi, tájọ sè táfi sè tó jiná? Báwo ló ṣe jọra? For God's sake, that is the truth. How can you sit down there? This is not called respect. You don't respect people tó máa bá life ẹ jẹ́ náà. Even gbogbo nǹkan ṣé ní gbogbo nǹkan àwọn míì, I don't understand. Oh, you can't sit down like, okay, whatever they want. Even nǹkan tí bàbá Mohbad ṣe, ẹ̀gbọ́n ọkọ mi náà lè ṣe bẹ́ẹ̀ because you take it. Ẹ̀gbọ́n ọkọ mi ó lè ṣerú ẹ̀ because you allow it as a woman. If you tó bá jóbìnrin, tó bá fẹ́ ṣe nǹkan, dúró tán pé yes, mo ti fẹ́ fọ́kọ. But no matter what age tó bá jẹ́, kò ní nǹkan kan ṣe. Stand up and stand up, stand tall. Ah ah, ò fẹ́ kọ daddy kìnní kan gbọ́dọ̀ wà ẹ tí ṣe yẹn kìnní kan kìnní kan, kí ló ṣe pẹ̀lú ọkọ mi, kí ló ṣe pẹ̀lú ọmọ mi? Ó sọ fún ọmọ gbogbo wọn, gbogbo àwọn nǹkan tí bàbá Mohbad sọ yẹn, ẹ rí i pé ó ti wà nínú life àwọn ọmọ yẹn jù. What are you doing in their life? Get out of their life and let them live. Definitely àwọn ọmọ yẹn ò lè breathe, ó fún wọn ní breathing space at all. Báwo lẹ ṣe débẹ̀? Despite the fact that, okay, you live in Lekki, bàbá yẹn live in Kòròdú, báwo ló ṣe wọlé yín tó yẹn? Báwo ló ṣe wọlé yín? Tó bá jẹ́ pé irú Wùnmí gan kò kápá Mohbad díẹ̀ rárá, kí ni bàbá yìí ò bá máa ṣe? For the fact pé Wùnmí kápá Mohbad díẹ̀, kí ni bàbá yìí ò bá máa ṣe? Tó bá jẹ́ pé ọkọ tó tẹnu ẹ̀ ò ká bọ̀bọ́ yẹn ti fẹ́ na Wùnmí pa náà, because ìbàbá ọkọ tó ń instigate ìjà láàárín ọmọ ẹ̀ àti ìyàwó ọmọ ẹ̀. No, no, gbogbo wa tá a wà ń bì, most of us tá a wà ń bì, obìnrin pọ̀ nínú wa. Ẹ yára yín break. Mo mọ̀ pé àwọn kan wà tó ṣe ń ṣe nílé ayé. You plan for nǹkan tí ò ti ṣẹlẹ̀. There are some things you have to plan for. Unforeseen circumstances ó wà. Plan for the future, plan for what has happened, plan for what has not happened.
What is not happen yet. Plan for everything. You don't just sit down as a woman. Kò wá máa, if you have to be strong. Kò tó ń pè níyàwó nìyẹn, strong. Stop sitting down here like that. Ah, kó wà nílé ọkọ ẹ tó bá firm as a woman, tí wọ́n gan tó jẹ́ pé o dúró tán, ìyá ọkọ ẹ gan máa mọ̀ pé obìnrin lélẹ̀, wọ́n lè ṣáàṣì ọkọ ẹ lọ́n. Tóbìnrin bá ti wà, tó bá ti quiet, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà. Ẹ wò ya Mohbad, torí ẹ tutù, òun ní lóbìnrin kan ní ọkùnrin kan ṣe kó àwọn ọmọ lọ́wọ́ yín, tí wọ́n ń lu ọmọ yẹn, tí wọ́n ń lu ọmọ yẹn ṣojú bàbá wọn, tí bàbá wọn torí owó tí ò lè sọ̀rọ̀. Látijọ́ sọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ṣé ẹ rí bàbá Mohbad kan sọ Naira Marley torí pé ó ń fún yín lówó? Gbogbo bó ṣe ń nu ọmọ yẹn pa, gbogbo ẹ̀ lẹ́ ń wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ lẹ́ ń rí, tẹ́ fojú yín rí. Ẹ̀ẹ́dẹ̀ lè sọ kókó báyìí, ẹ̀ lè dúró kẹ́ dúró tán àṣẹ máa torí èlò ló ń fún yín. Ok, at the end of the day, kí ló ṣẹlẹ̀? Ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Ọmọ tí wọ́n pa yìí, ta ló pa fún? Ìyá Mohbad ló pa fún. Bàbá gbogbo ayé ni bàbá. Ẹ mú iye ọmọ tí Mr. Alọ́ba bí ni. Bàbá gbogbo ayé, ìyàwó mẹ́rin ni Mr. Alọ́ba ti fẹ́, mẹ́rin. Ìyàwó kẹrin ló wà nílé wọn mẹ́rin. Fẹ́yìn tẹ́ ẹ̀ mọ̀, ìyàwó mẹ́rin. Ta ni wọ́n pa ọmọ yẹn fún? Ìyá Mohbad. Torí pé kí ni? Ẹ dúró tán, ẹ ti tutù jù, torí ẹ ti tutù jù. Tó bá jẹ́ pé ẹ tutù ni, kò sí bí èèyàn ṣe máa gbọmọ lọ́wọ́ yín. Wèrè náà fi wo wèrè. Àwọn kan wà, kò sí bó ṣe lè ya wèrè tó, wọ́n á wulẹ̀ kú síbẹ̀ ni. Kéèyàn máa gbọmọ lọ́wọ́ wọn, kò jọ wọn gbọmọ lọ́wọ́ wèrè náà. Ẹ wá jókòó, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ọmọ yín wọ́n pa fún yẹn, wo nǹkan tí wọ́n ṣe, wọn ò fíì fún torí pé ọkùnrin.
Mohbad's father has no right to request for document of the land that his son bought. It is not his business. This is what this woman is saying. Welcome back. According to Wunmi's auntie, like I said at the beginning, she said Wunmi is too soft, that if she was in the position of Wunmi, what she would have done by now, Mohbad's father will be where Mohbad is. He is too hard. He is too interested in his children. This is what this woman is saying, that Mohbad's father is into his children too much. Why? Leave your children to live their life. Allow them. She said she, as a person, she will never ever allow, permit mother-in-law, father-in-law to come to our own house. If you are to come to my house, you must call us ahead and we will give you time and date to come. You cannot just come to our house, knock the door, sit down and act like, oh, it's my son's house. No, never. You will be dealt with. I will deal with you. This is what she's saying. She said Wunmi should begin to fire Mohbad's father, that she's too gentle. Deal with Mohbad's father, that Mohbad's father is a bad person, that Mohbad's father has gone through, or four women has gone, or five women has gone through the hands of Mohbad's father, starting from Mohbad's mother. That Mohbad's father is a bad person to women. That how come women cannot stay with him from number 1 to number 5 that is with him now? That what kind of man is that? This is what she said. Well, I don't know of 5 women. I know of Mohbad's mom. I know of the second woman that Mohbad sang about, that Mohbad's father had to send her away. In fact, I think she left because she said Mohbad's father loved Mohbad too much and she was not willing to sacrifice for the family. They had a problem, a huge one, because Mohbad ate soup that this woman cooked with her own money. This is where problem started from. Mohbad sang about it, and Mohbad's father spoke about this incident. The third is what we know that is with Mohbad's father now.
About the number 4, number 5, I don't know. And regardless, he is free to date whoever he wants to date. If you date a woman and you have children already and she's not ready to accept your kids, she wants to create division. What do you do as a man? Do you continue in that relationship and risk the life of your children? Or because you want to create a new family and have a woman and all of that? No, it doesn't make sense, does it? Well, if truly there are other women we have not seen and we have not heard from Mohbad's father. And moreover, the man is broke. He's really broke. He said it. He's really broke. He has been trying to get himself out of poverty for a long time. He's really broke. So, at times women will come and they might decide to just get themselves off. But this man has never said anything about a woman running away from the house or engaging in immoral act, adultery, apart from Mohbad's mom. Mohbad's mom, according to what we heard, was accused of this kind of Wunmi's attributes, characteristics. She left the home, went with another man. We heard that she has 2 children. Now, Mohbad tried to unify mother and father again. It was going to be so hard for Mohbad's father because what was he going to do? Is he going to kick the woman that is with him away because his son is now with money and wants both of them to be together? Well, somehow Mohbad prevailed on his father like that. I don't want to come to see you in the north and go to see my mom in the south. I want both of you, at least. I'm going to get you guys together back. We'll remarry both of you again so both of you can be together. Why is this possible? Because where Mohbad's mother went to is not also okay for her. She's not with any man, like really, really with the man there. Problem. Financial issues. She didn't get rich over there also. She didn't become comfortable over there also. And the man did not stick with her. There is something wrong, isn't it? Anyway, Mohbad wanted to do this before his RIP. And obviously, Mohbad's father and Mohbad's mom somehow were trying to unify, connect back themselves. Now, Mohbad's mom wanted Mohbad's father to do something. Kick away the third woman. If you guys recollect that woman, I'll tell you. Remember when Mohbad was to be buried, there was a woman that was screaming and shouting and saying some things that people said, oh, that woman is a bad person. She's this, because she's saying that this is where Wunmi led Mohbad to. Simply put, Wunmi cut off financial support from Mohbad to his father. Everything had to go through Wunmi. Everything went through Wunmi. This is what is, but if Mohbad is to do things for Wunmi's family, it is done directly. Well, as it is, Mohbad was unable to fulfill the marriage, and we heard that Mohbad's father, out of open heart, decided to accept Mohbad's mother again with the children that she had somewhere else. But he was not going to chase or remove the third woman who has done nothing to him, who stood with him. He was not going to chase the woman away. How? How is he going to do that? Like, for what? Now, this is where the issue came in. Mohbad's mom wanted Mohbad's father to chase that other woman away because she has no husband anymore. And now that Mohbad wants both of them to be together, okay, chase the woman that has been good to you away so that both of us can stick to that. When Mohbad's father knows that this woman has attitude and this is someone that he knows probably back then when they were younger. Now, this woman is saying that Wunmi should deal with Mohbad's father, and also said that Mohbad is gone and it's Mohbad's mom that will face the pain, anguish of it. She went on to say that no man or woman, meaning parent, have the right to ask what she and her own husband are into. That Mohbad's father has no right to request for DNA.
Mohbad's father has no right to even query or question Mohbad while he was alive. That Mohbad's father has no right to question Wunmi. That Mohbad's father should get a life and just position himself out of that family. That Mohbad has created a new family with his wife, and that's the end of it. That in her own case, nobody dare, not even her mother-in-law or father-in-law, dare to penetrate or request or ask or query their son. That even her own father does not in any way ask questions and all of that. That they should leave them to run their life regardless of signs, regardless of things that probably they are observing, that they should allow them live their life, that the man is too interested in his son, interested in his son's life. That Mohbad's father knows that Wunmi is too soft, that Wunmi is too gentle, that Wunmi is too respectful, and that this is the reason why all accusation has been placed on her, leveled against her. That because they know that she's a soft person, that if she was the one, no one dare. Now, when you hear women speak this way, is it that they have mental health issue, or they are quarrelsome, they fight for nothing, or they are diabolic? That's it. Because I do not understand. Are you going to beat your mother-in-law? Are you going to beat your father-in-law? What exactly are you going to do? This type of women, they've already sat on the head of their husband. They've already locked their husband down. They've gone so far that their husband can chase his own mother or father away from his home and tell them, "Dad, get up. It's time to leave. Go, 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 go. You are disturbing me." This woman believes that once a man is married, father and mother should be cut off totally from their son. And this is what Mohbad should have done. That Mohbad should have cut off his father. Mohbad should have allowed his wife to be in charge, his wife to deal with his father. Well, I don't know what you think. There are mothers here, there are women here, there are ladies here. What do you think about this one? Like, you just give birth to your child, you raise them up, and once they are married, you wash your hands and your feet away from them and allow them do whatever, even when you know, like, let's say, for example, because this woman does not understand, let's say that the man was battering the woman. I think it makes sense too to leave your daughter, isn't it? You leave your daughter with the man, let them continue their life. You must not penetrate. You must not even try to know what's happening. Let the man beat your daughter to stupor. It's their life, isn't it? So it's a crime that Mohbad's father was interested in what was... In fact, my own opinion is that Mohbad's father did not try at all. He did not even penetrate enough. At the end of the day, Mohbad is gone. It's their own son that is gone. Wunmi will continue. She will look for someone else to scrape the head of the hair of the man. They will look for someone else. This time around, they will do it well so that there will be no backlash. That is if she does not end up in prison. That's it. Wunmi will now probably go and look for one older man. You know, women like this, this is what they do. They will go and look for one older man that is about to RIP so that he can inherit, because that's what her mom has raised her up to be. I don't know what you guys think about this one. This woman have said a lot. That Mohbad's mom is too relaxed. Mohbad's father is this and that. Wunmi is too relaxed. They should deal and deal. If you look at this woman and trace, you will know the kind of woman that she is. I hope her husband is listening. Wake up if you are under his spell. This is your wife. She's something else. Like and share. See you in the next update.